Ẹ darapọ̀ mọ́ wa lénìí ní iléeṣẹ́ Akérèkọ́rò Skin Ultimate. Àwa làgbà, àwa ní bàbá, àǹfààní ńlá wà ń
Alhamdulillahi rabbil alamin. Ẹ̀yin tèmi, ṣàlàáfíà lẹ wà gẹ́gẹ́ bí èmi On Point by Two ṣe wà lẹ́ni. Thank you for joining me. If this is your first time, mo máa ń sọ̀rọ̀ ọkọ àtìyàwó àti ìlera wọn. Bẹ́ẹ̀ kí tó go on today's topic, ẹ má gbàgbé iléeṣẹ́ Akérèkọ́rò, ẹ má gbàgbé iléeṣẹ́ Akérèkọ́rò Skin Ultimate. Ó dára fún jẹnajẹna, ifo. Ẹ̀yin tẹ́ mọ́ sọ pé ẹ paná, tẹ́ máa kí wọ́n paná ẹ̀ nífẹ̀ẹ́ kí wọ́n rí abẹ́ yín, like bye bye to that. Yes, distributor wà ní all over Lagos nísìnyí, distributor wà ní Kwara, nílọrin, distributor wà ní Suleja, Niger, yes, and some more places. Distributor wọ́n wá, distributor ní Sokoto, àwọn wá distributor ní Ghana. Màá kọ nọ́mbà wọn, ẹ tẹ̀ sí wọn. Product wọn is good, very good. Thank you. Lórí ọ̀rọ̀ ti tèmi, yes, mo ti mẹ́nu bà ọ̀rọ̀ orógbó. Àwọn èèyàn kan sọ wípé àwọn èèyàn kan doubt ẹ̀. Mo ti mẹ́nu bà ọ̀rọ̀ orógbó. Mi ò doubt ẹ̀ pé orógbó ò dáa. Orógbó ní benefit, but much consumption ni mò ń sọ. Ẹ̀yin kan ti ń consume ẹ̀ jù, which is not okay. Ẹ̀yin kan consume ẹ̀ jù, ẹ wàá sọ wípé ẹ rórun sùn. Ẹ̀yin kan consume ẹ̀ jù, ẹ sọ wípé ẹ rí àtọ̀ dà. Ẹ̀yin kan consume ẹ̀ jù, ẹ sọ wípé ẹ ní hypertension. Ẹ̀yin kan consume ẹ̀ jù, ẹ sọ wípé ẹ ní Parkinson disease, ara ń gbọ̀n. Yes, gbogbo nǹkan tí mo kà kalẹ̀ lẹ̀ yìí, even more, even more, wọ̀ntúnwọ̀nsì ni. Mo tún wá rí program kan that is bad. Èèyàn kan wá sọ pé orógbó àti lime, like seriously, ẹ fẹ́ kí wọ́n mọ overuse this thing? Wọ́n tó bá tẹ̀ ń lo lime, ó máa jẹ́ kó shrink. Wọ́n ń ṣe remedy nìyẹn fún wọn ní fún ọkùnrin bá fẹ́ ní nǹkan ńlá, tó bá fẹ́ ní okun ńlá, orógbó àti lime is wrong, is not, is wrong, is wrong. Ìwádìí lóòótọ́ ó fi yé wa pé àwọn tó ń lo orógbó, tí wọ́n lo orógbó, ó lè fún wọn ní strength, ó fún wọn ní strength, yes, ó dẹ̀ fún ọmọkùnrin náà ní strength, wọ́n lè tún pẹ́ díẹ̀. Bẹ́ẹ̀ tó bá pọ̀ jù, ẹ̀yin tẹ́ ẹ̀ ń lò fún format yẹn, ẹ̀ ń pẹ́ jù, ẹ̀ ń lò jù. Tẹ́ bá dẹ̀ ń lò jù, ó máa fún yín ní Parkinson. Tẹ́ bá lò jù, ẹ̀ ní rí àtọ̀dà tó bá yá. Ìwọ tó bá lò ó sí tó mú jẹ torí pé o ṣì young ni, tó bá yá, àìsàn gbígbọ̀n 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 tá à ń pè ní Parkinson, shaky shaky, like ó máa, because it's caffeine, and caffeine inú ẹ̀ tẹ́ ń lò yìí, energy yín ni, á bá yín fast forward ẹ̀ síwájú ni. Oore ọ̀fẹ́ tẹ́ ẹ rí gbà sí ni pé ẹ ṣì young. Then kì í ṣe pé bóyá kò ní benefit, at least ó ní benefit tó o bá misuse ẹ̀. Ẹ̀yin kan ẹ̀ ń misuse ẹ̀, please, ẹ̀ ń misuse ẹ̀. Òun ló fa hypertension, òun ló fa àìrórun sùn, òun ló fa, yes, àìrórun sùn. At the end of the day, ó máa cause yín ní BP náà ni, ó máa cause yín lot of problem, ó máa jẹ́ kójú yín wrinkle. Tẹ́ bá tiẹ̀ jẹ lot of caffeine tẹ́ ẹ̀, ó máa hydrate yín, that is, ó máa gba omi ara tó yẹ yín. Then again, tí rórun sùn, before you know, ojú máa wrinkles, ìyẹn máa dàbí pé ó darúgbó ọ̀sán gangan. At least wọ́n tó bá consume caffeine jù, tó ń consume orógbó jù, wàá ti rí one or two things tí mo sọ. As at the time tó bá lò, ó lè fún ẹ ní energy, but long time result is what is not okay, is what is not. Orógbó nínú pa à ń ṣe oògùn malaria, a máa ń add ẹ̀, à ń ṣe oògùn even typhoid, ó máa ń wà nínú ẹ̀, à ń ṣe oògùn yẹ ẹ̀yin náà mọ̀, catarrh, cold and catarrh cough, ó máa ń wà ńbẹ̀, even yes, even tiredness, ó máa ń wà ńbẹ̀, even ara ríro, ó máa ń wà ńbẹ̀, but to some extent, to some limit, to some limit. Ìwọ tó bá tún mọ̀ pé o fẹ́ràn orógbó jíjẹ, ọyọ kan ṣé kò ti tó ni ní òòjọ́? Ṣé ọyọ kan ò tó lóòjọ́ ẹ́? Tó bá mọ̀ pé ò ń jẹ orógbó bẹ́ẹ̀, ẹ̀yin lóòjọ́ kan, ẹ̀yin máa máa jẹ mẹ́fà, méje, mẹ́jọ, mẹ́fà, méje, mẹ́jọ. Kí ló dé tí ó fi ní sour taste tó nìyẹn? Ó ní taste tó nìyẹn nítorí pé kò yẹ kẹ́ ẹ jẹ púpọ̀. Dẹ́ ẹ̀yin kan ẹ̀ ń jẹ ní 7, 8, 9 lálẹ́, ẹ̀ ní rọrùn sùn. Tẹ́ bá jí láàárọ̀, ẹ máa máa shake ni. Ó dẹ̀ máa gbomi ara yín, ó máa máa gbà tọ́ yín lọ ni, àtọ̀ yín ó máa máa gbà lọ. Tẹ́ bá mú jẹ́ ǹsìn, tó bá di old age, Ẹ ní rí àtọ̀ dà mọ́. That is just it. Kí ni àǹfààní ká gbádùn nísìnyí, nígbà tẹ́ bá wá ní ìdẹ lọ́jọ́ alẹ́, ẹ wá ní rí mọ́? Ẹ mọ̀ pé yẹn ò dáa. So ẹ curb ẹ̀. Èmi ò sọ pé totally pé kẹ́ ẹ stop eating it, but ẹ curb ẹ̀, ẹ curb ẹ̀, ẹ curb ẹ̀. That is just the most important thing. Then nísìnyí, ẹ sọ̀rọ̀ lime, wọ́n sọ̀rọ̀ lime. Lime náà, ó ní benefit ní treatment infections, and kò gbọ́dọ̀ pọ̀ jù. Tẹ́ bá ti done with your infections, kódà tí infection yóò bá lọ, tó dẹ̀ ní pé ó ti mú lime jù, you stop, you stop. Ó máa máa shrink ẹ̀. And tí lime bá pọ̀ jù nínú ara gan, ó lè affect liver. Kí ló dé tọ́lọ́run fi ṣe ní méjì? A ní lime, a dẹ̀ ní lemon. If there's anything you need to do with the lime tó jẹ́ pé ó nídìí láti ní ṣe pẹ̀lú gbòòlà ẹ, why not lemon? Why not lemon? Lemon is of bit, kò ní acidity bíi ti lime. Some of you don't know the difference. Èèyàn kan wá ní fún big gbola pé bitter kola àti lime is wrong, totally wrong. Kò lè fún ẹ ní desire yẹn. Ó lè fún ẹ ní ọmọ pé ó lè fún ẹ ní strength, strength pé ó fẹ́ fi bóbìnrin sùn. That is orógbó inú ẹ̀ nìyẹn, kì í ṣe lime. Orógbó inú ẹ̀ nìyẹn. Lime, ṣó yé yín? Like one or two things we mix together, ó ń cure infections to some certain percentage níwọ̀nba. Ṣó yé yín? Nǹkan tí mo fẹ́ clarify ni, ẹ bá fẹ́ jẹ orógbó, ẹ jẹ orógbó ní bóyá àárọ̀, ọ̀sán, títí di ọ̀rọ̀ around 4. Ẹ má jẹ orógbó anything from 5, 6, 7, 8. Ẹ má jẹ like tó o bá fẹ́ lead sí Parkinson disease, tó o bá fẹ́ kó máa gbọ̀n, àìsàn gbígbọ̀n gbígbọ̀n ni ó fẹ́ gbé nǹkan sí, ó máa máa gbọ̀n. Ẹ ti consume orógbó jù. Yes, òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ fún yín, but ẹ̀yin kan ẹ̀ nígbàgbọ́ rẹ̀. Ẹni kí ni wọ́n ń sọ? Kí ni wọ́n sọ? Òótọ́ ni mo sọ. Kí ni benefit pé yes, àríṣe nísìnyí, àríṣe mọ́ lọ́la, àríṣe nísìnyí, àríṣe lọ́la? Instead tẹ máa sọ pé ẹ fẹ́ blood flow, ẹ dẹ̀ fẹ́ strength, tó yẹ yín, ẹ wá ginger drink, ẹ wá ginger drink àti cloves, ginger drink and cloves. Ìyẹn dẹ̀ ní kí lẹ máa ṣe? Ẹ máa boil ẹ̀ ní omi ẹ̀, tó yẹ yín? Omi ẹ̀ lẹ máa máa mu. Òun náà kì í ṣe pé bóyá kó pọ̀ jù. Once in a while, ẹ lè máa ṣe yẹn like maybe three times. Apart ìyẹn, apart from kó tó máa máa fún yín ní blood flow, tó yẹ yín, ó máa máa take care infections náà, tó yẹ yín? Á dẹ̀ máa fún yín ní energy, á dẹ̀ tún máa tọ́jú ara ríro fún yín, tó yẹ yín? Èmi ò sọ, èmi ò write off orógbó totally o. Much of it ni mo ní ó ń cause Parkinson disease. Much of it, àìsàn gbígbọ̀n gbígbọ̀n. Ó máa máa jẹ́ kára yín gbọ̀n, ó máa máa jẹ́ kí ara yín dry, ó máa lead sí dehydration, ó máa lead sí àtọ̀ máa gbẹ, àtọ̀ ó máa gbẹ. Tẹ́ bá ti dé òde, ẹ̀ ní rí ṣe mọ́. So nísìnyí, fún àǹfààní ẹ̀yin tẹ́ ti ṣe, tẹ́ ti lò, to wash it off, omi to detoxify gbogbo, because orógbó, nǹkan tá à ń pè ní, yes, ẹ pé ó ní high percentage of caffeine. Nǹkan tá à ń pè ní caffeine, ẹ lè wash ẹ̀ tán lára, tó yẹ yín? Tẹ́ bá ti sọ pé ẹ lọ, ẹ ti tẹ́lẹ̀ ní, ó sì máa reserve. So ẹ máa mu omi, you need more water. Tẹ́ bá mu omi, ẹ rí bí ara yín ṣe máa change. Ẹ̀yin ó ti mọ̀ pé yes, toxic tí caffeine yẹn ti lọ form nínú ara yín kò pọ̀ mọ́. I believe I'm making sense. This is On Point by Two, using my words for others. Bye for.